Aláròye máa wí o.
Ọ̀rọ̀ bọ́ǹbù tí wọ́n ní wọ́n rí nítòsí ilé ìwòsàn fásitì Jos, èyí lohun tó ṣẹlẹ̀ gan-an. Eré àsádojúbolẹ̀ àti ìpayà ńlá ló bá àwọn èèyàn tó wà lágbègbè ọjà Terminus níjọba ìbílẹ̀ Àríwá Jos nípínlẹ̀ Plateau láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kọkànlá yìí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe gba ìgboro kan pé wọ́n rí bọ́ǹbù kan tí wọ́n rì mọ́ agbègbè kan níbẹ̀. Bẹ́ẹ̀ ni ìròyìn ọ̀hún tún ń fò kiri lórí ayélujára pé wọ́n rí ibi tí wọ́n rí àdó olóró mọ́lẹ̀ sí nínú kòtò kan lágbègbè wọn. Àmọ́ nígbà táwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau fi àtẹ̀jáde síta lórí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n ní irọ́ tó jìnnà sí òótọ́ ni, nítorí ọ̀tọ̀ ni nǹkan táwọn tó gbé ìròyìn náà kiri rí. Alfred Alabo, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Plateau, ṣàlàyé báyìí pé ìròyìn kan tó kan iléeṣẹ́ ọlọ́pàá lára ní nǹkan bíi aago 8 àárọ̀ kọjá 20 ìṣẹ́jú lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù yìí pé wọ́n rí ihò kúṣẹ́kúṣẹ́ kan tí wọ́n gbẹ́ sí ẹ̀gbẹ́ ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì Jos, Jos University Teaching Hospital, JUTH, tó wà lójú ọ̀nà Murtala Muhammed, tí wọ́n sì fura pé bọ́ǹbù ni wọ́n kẹ́ kalẹ̀ síbẹ̀. Bí ìròyìn náà ṣe kàn wá lára ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Plateau CP Emmanuel Adesina ti pàṣẹ pé kí ẹni tó jẹ́ aṣáájú àwọn agbófinró lágbègbè náà àtàwọn ikọ̀ tí wọ́n ń gbógun ti àdó olóró yínyìn anti-bomb squad kó àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa bọ́ǹbù lọ síbẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ọ̀gá ọlọ́pàá C Division láti wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ gan kí wọ́n sì gbé ìgbésẹ̀ tó bá yẹ. Nígbà tí wọ́n débẹ̀, àwọn ikọ̀ náà bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀, àmọ́ àkíyèsí tí wọ́n ṣe ni pé kò sóhun tó jọ bọ́ǹbù nínú ihò náà. Bákan náà ni CP Adesina àtàwọn ikọ̀ aláṣẹ míì náà yọjú síbẹ̀ láti fi ìdí òkodoro múlẹ̀. Kọmíṣánná gbóṣùbà ńlá fáwọn èèyàn ìpínlẹ̀ Plateau fún àkíyèsí wọn àti bí wọ́n ṣe ṣe ìfọwọ́sowọ́pọ̀ tó dáa pẹ̀lú àwọn agbófinró títí tí wọ́n fi parí iṣẹ́ náà. Ó wá rọ gbogbo aráàlú pé kí wọ́n máa báṣẹ́ wọn láìsí fòyà, nítorí kò sí ohun tó lè pa ẹ̀mí tàbí dúkìá wọn lára lágbègbè ọ̀hún. Ọ̀kan nínú àwọn tó ń tajà lágbègbè ibẹ̀ tí ọ̀rọ̀ náà ṣojú ṣàlàyé tiẹ̀ pé mo tètè dé ọjà láàárọ̀ láti gba àwọn ọjà mi. Ní nǹkan bíi aago 8 àárọ̀ mo rí táwọn èèyàn ń sáré lọ. Nígbà tí mo béèrè ohun tó ṣẹlẹ̀, wọ́n ní wọ́n rí bọ́ǹbù lẹ́gbẹ̀ẹ́ JUTH látijọ́. Àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì náà wá síbí, wọ́n wá bá wa, wọ́n ní ká kúrò ní ṣọ́ọ̀bù wa, tí gbogbo wa sì gbọ́ sí wọn lẹ́nu lẹ́sẹ̀ kan náà. Nígbà tó fi máa di aago 11 kọjá, àwọn ọlọ́pàá ní kí kálukú padà sí ìdí iṣẹ́. Kò sí ẹni tó ń sáré àsádojúdé mọ́, gbogbo agbègbè ló ti rọlẹ̀ báyìí. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún Caleb Banase Mutfwang sọ pé kò sí ohun tó jọ pé wọ́n rí bọ́ǹbù mọ́lẹ̀ láàrin ìgboro Jọ́ọ̀sì. Láìlọ́nù tí wọ́n rọ́jọ sínú kòtò tó wà nítòsí JUTH ni àwọn èèyàn rí tí wọ́n sì sọ di bọ́ǹbù mọ́ ara wọn lọ́wọ́. Ó wá kan sára sáwọn èèyàn ìpínlẹ̀ Plateau fún ìwà ojúlalá kan fi ń ṣọ́rí tí wọ́n hù. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró àtàwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tí wọ́n tètè dìde sí ọ̀rọ̀ náà ní kọ́mọ́nkóbó. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.